Tó lọ sọ́run.
Matthew Tóyè, ìràwọ̀ ń ṣẹ́wẹ́lẹ̀, àpẹẹrẹ ńlá ń sọ lójú sánmọ̀. Ó fi hàn pé nígbàgbọ́ òtítọ́ ló kú. Àyìnlá ọmọ àríbọn ìlẹ́gbẹ̀rún, ìwà ọmọ àríhùnkẹyẹ. Lọ́jọ́ tó kù ìlú ń dún, àjọ ń jó. Ẹ̀yin ọmọ Ìgbómìnà, ẹ ṣé gbogbo. Àṣírí náwó náwó kò ní tú. Matthew Tóyè ẹni ńlá, wọn fọwọ́ gbé kẹ̀kẹ́ lọ́jọ́ yẹn títí lọ́dún rí tẹ́.
Àyìnlá ọmọ òkò ni wọ́n ń sọgbọ́n níbòmíràn, ilé Afọláyan ká ni wọ́n ti.
There must be an end to every glorious and impactful life of human being on the earth. To this end, the family of late Senator Martins Kuye gathered to celebrate the remembrance of their illustrious father, philanthropist, a disciplined man, a great politician, late Senator Martins Jubril Kuye. The event, which was held at his compound in Ago-Iwoye, Ogun State, began with a special prayer for the repose of the soul of the deceased. The event was attended by family members, well-wishers and dignitaries across the board. A life that was filled with quality, moral training, and as well as regular mentorship to the people of his environment.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Tẹ ọwọ́ rẹ kó má dàníyàn.
اللهم اجعلني بالقرآن واجعله لنا إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وأطراف النهار واجعله لنا حجة يا رب العالمين. اللهم أصلح لنا ديننا الذي هو عصمة أمرنا، وأصلح لنا دنيانا التي فيها معاشنا، وأصلح لنا آخرتنا التي فيها معادنا.
آمين. اللهم آمين.
واجعل الموت راحة لي من كل شر. اللهم اجعل خير
اللهم آمين.
وخير أعمال خواتمه.
آمين.
وخير أيام يوم نلقاك فيه.
آمين.
اللهم إنا نسألك عيشة هنيئة.
آمين.
وميتة سوية.
آمين.
ومرضا غير مؤذ ولا فاجر.
آمين.
اللهم إني أسألك خير المسألة.
آمين.
وخير الدعاء.
آمين.
وخير النجاح.
آمين.
وخير الحلم.
آمين.
وخير العمل.
آمين.
وخير الثواب.
آمين.
وخير الحياة.
آمين.
وخير الممات.
آمين.
وثبتنا.
آمين.
وأثبت موازيننا.
آمين.
وزد إيماننا.
آمين.
وارفع درجاتنا.
آمين.
وتقبل صلاتنا.
آمين.
واغفر زكاتنا.
آمين.
ونسألك كل من الجنة.
In a lecture delivered by Imam Abdulgani Hashim, he emphasized the need to live a righteous and impactful life. Imam Abdulgani Hashim cited the deceased character while he was alive, which is what to be emulated by all and sundry.
وما الدنيا إلا today better than yesterday.
وما الدنيا إلا today بعد yesterday.
Àwọn bàbá Jimmy Martins Kúyẹ̀ wà ní ìjókòó. Bàbá wa Jimmy Martins Kúyẹ̀, he died but left three legacies. Bàbá jáde láyé, wọ́n wá fi legacy sílẹ̀. Legacy àkọ́kọ́, òun náà ni politics. Bàbá ṣòṣèlú, wọ́n wá fi òṣèlú sílẹ̀ kán tó lọ. Tọ́wọ́ wọn bàbá wa Lẹ́kan Mustapha Waziri àti Délé Àjàyí bẹ́ẹ̀ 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 bí ọ̀dọ̀ bàbá wa Honourable Adéṣẹ́gun, political legacy bàbá Jimmy Martins Kúyẹ̀. Ẹ kí lọ́nà.
Allahu Akbar.
Náà tá a lè dárúkọ. Àwọn tó wọ́n fi sílẹ̀ yìí wọ́n máa ń ṣàn. Wọ́n rántí àná, wọ́n rántí ẹni tó bá dúró. Wọ́n rántí ẹni tó bá lókè. Ọlọ́run ní wá jẹ́ kí òkú inú àpò ṣubú mọ́ yín lọ́wọ́. Ẹ ní jábọ́, ẹ ní ṣubú. Ètò ọjọ́ ní wọ́n sí ẹlẹ́ẹ̀kejì. Bàbá fi ẹ̀sìn sílẹ̀. Wọ́n fi ẹ̀sìn sílẹ̀. Eléyìí ní Islam. Wọ́n gbajúmọ̀ nínú ẹ̀sìn. Wọ́n wá di ààrẹ Mùsùlùmí of Ogun State. Tó bá gbé ẹ̀mí bàbá kù jù bẹ́ẹ̀ lọ ni, ó ṣeé ṣe kó jẹ́ ààrẹ Mùsùlùmí of Nigeria. Iṣẹ́ wọn wọ̀ tiẹ̀. Wọ́n ṣe dáadáa. Wọ́n gbajúmọ̀ nínú ẹ̀sìn, a sì mọ̀ wọ́n. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá kúrò láyé, legacy tó tún fi lẹ̀, bàbá fi ẹbí lẹ̀. Bàbá fi ẹbí lẹ̀, àbọ̀ ẹbí lẹ̀. Ẹbí àkọ́kọ́, òun náà ni ìyàwó wọn. Èyí tó tẹ̀lé làwọn ọmọ. Èyí tó tẹ̀lé ni àwọn tó rọ̀gbà mú wọn yẹ ká nínú extended family wọn. Bàbá wo mẹ́tẹ̀ẹ̀ta nínú ìjòkó yìí? A rí mẹ́tẹ̀ẹ̀ta. Èmi tí n bá lọ sí òde, mi ń sábà kọ nǹkan tí ń sọ níbẹ̀ lọ́wọ́. Bí ìta bá ṣe rí ni màá ṣe ṣe wáàsí. Bí bá kọ nǹkan nílé, tí bá dòde, tí òde bá bá kíní yẹn mu, kò sí nǹkan tí ń ṣe. Màá wá tí bá wá dòde, màá fara balẹ̀. Nígbà tí ọmọ màmá wa, ìyàwó bàbá Jimmy Martins Kúyẹ̀, nígbà tí wọ́n wọlé lẹ́ẹ̀kan, wọ́n lọ kí àwọn bàbá, wọ́n padà sí àyè wọn. Àwọn nǹkan tí mo rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín kọ́ lẹ rí. Kì í ṣe gbogbo yín lẹ rí. That is a testimony to the good legacy left behind by Jimmy Martins Kúyẹ̀. Kí ni analysis yẹn? Mo rí ọ̀nà, ṣé kí n wí?
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká pariwo, ká farabalẹ̀ gbọ́ wáàsí, ẹ jọ̀ọ́.
Ṣé kí n wí? Aláìsẹ̀lẹ̀, ṣé n wí? Bàbá sọ pé gbogbo nǹkan làbàtà sí ìrírí. Nígbà tí màmá wa, ìyàwó bàbá Jimmy Martins Kúyẹ̀, tí wọ́n lọ kí àwọn bàbá, wọ́n padà sí àyè wọn. Honourable Bọ́lájí wọ́n tẹ̀lé wọn. Ó wá fọwọ́ kọ́ wọn lọ́rùn lọ sí ibi ìjókòó wọn. Have you seen that? Legacy gidi ni. Ẹni tí ò bá yé ni ò ní mọ̀. Kó kálukú wá béèrè lọ́wọ́ ara wa bí nǹkan tí bàbá Jimmy Martins Kúyẹ̀ fi lẹ̀, legacy mẹ́tẹ̀ẹ̀ta yìí, táwa náà bá jáde láyé, ǹjẹ́ a lè rí nǹkan mẹ́ta yìí fi sílẹ̀? Ìjókòó yìí, bàbá Chief Imam láàbọ̀ òye, ọlọ́mọ adékun dáadáa wọn.
Àmín.
Wọ́n ń sọ fún àwọn ọmọ bàbá wípé ìjókòó yìí, Àgọ́-Ìwòye Muslim Community ló ní gbogbo ẹ̀ pátá, pé Àgọ́-Ìwòye Muslim Community ló ní.
Senator Jubril Martins Kuye passed away at the age of 81 years. He was survived by wives, children and grandchildren. The children described their late father as a man of peace, righteous father, an advocate for quality and a discipline par excellence.
Bàbá JMK, àkàndá èèyàn ni wọ́n, ẹni tọ́lọ́run fún ní ìmọ̀, ẹni tí Ọlọ́run fún ní òye, ẹni tí Ọlọ́run fún ní ẹ̀mí sùúrù, ẹni tí Ọlọ́run tó ní àánú.
Allahu Akbar.
Ìfẹ́ ló fi sówọ́pọ̀. Ìyẹn lè ṣe lè rí àárín gbogbo àwọn ẹbí wa. Bàbá náà ìbí sọ nígbà tí ìyá mi ń wọlé, mo fún wọn kọ wọn lọ́rùn. Bàbá wọn ti to ẹ̀yìn wọn kó tó di pọ́dún olóògbé. Ìyẹn lè ṣe lè rí any crisis nínú ẹbí wa. Kí bàbá tó dolóògbé, gbogbo nǹkan tó ní pátá lójú ayé ẹ̀ ló ti pín. Lójú ayé ẹ̀ làwọn ọmọ ẹ̀ ti ń ràn ní ẹ̀ tí ò sí wàhálà. Oníkálukú ti mọ ẹ̀tọ́ ẹ̀ kí bàbá tó lọ. Bí bàbá ṣe ń to nǹkan ẹ̀yìn yẹn, bàbá ẹ̀ ní wọlé bàbá pẹ̀lú omijé, kẹ má jáde pẹ̀lẹ́ rìn. Bàbá was a partner in progress. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. They were partners in progress. Disagreement lè wà lọ́tún lọ́sì fún progress Àgọ́ Ìwòye ni, but ibi tí bàbá ṣe é dé pẹ̀lú ògo Ọlọ́run kò ní rẹ̀yìn bàbá mi. Ẹ̀ ṣe kọjá bẹ̀. Ìfẹ́ tí bàbá lẹ̀, ìfẹ́ tí bàbá fi dín gbogbo wa mú, ìfẹ́ yẹn ò ní jábọ́. Àdúrà mi ni pé ọdún tuntun yìí pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á pa wá lẹ́rìn ayọ̀, Ọlọ́run á pa wá lẹ́rìn ayọ̀, Ọlọ́run á pa wá lẹ́rìn ayọ̀. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé ló máa yọ sí rere. Àwọn ọmọ wa wá ṣoríire.
Senator Jubril Martins Kuye is a very great man. You know, he's a man that touched so many lives. You know, he's instrumental in a lot of all the major developments in Ago-Iwoye. He's a politician that is so much interested in the development of this country, most of all, the development of Ago-Iwoye.
Literally one of a kind. I haven't met anyone else like him ever in my life. He was the gift that kept on giving. There was so much that was imparted onto us kids. And every day, you know, just going through life, different points of contact, different things remind you of just, you know, one lesson or the other. And it's something to be grateful for.
Baba was a fantastic father. In fact, the day Baba died was a turn in my life because after I lost my dad, Baba took me in as a daughter. The whole family doesn't refer to me as a wife because of the way Baba treated me. He said, "Adenike, you are my daughter, and nothing is going to change that." And he stood by my side. Anything I wanted, Baba would do it for me. So I miss Baba. He was one in a million kind of man. In fact, to find another Baba like him would be a rarity. We miss him a lot.
The Ebumawe of Ago-Iwoye, Oba Abdulrazaq Adesina Adenuga, described him as a philanthropist, an advocate for quality governance, and a disciplined man.
Ìtẹ̀síwájú Àgọ́ Ìwòye gbé sórí òkè ọkàn ẹ̀ ni ní lílọ ní bíbọ̀, kó dẹ̀ tó wá níbi tí wọ́n parí ẹ̀ dé. Àìmọye àwọn àgbàlagbà míì bíi tiwọn tán ti lọ, tí wọ́n ò rí wọn mọ́, tí wọ́n ò gbọ́ nípa ẹbí wọn mọ́. Èyí táwọn ṣe lẹ̀ láàrin lé ní tí gbogbo ayé tó máa ń péjọ pé bàbá yìí ò sí ìní ni káwọn ọmọ tó sọ wọ́n dìde, ó yá, ẹ já lọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń san ẹ̀san rere fún bàbá, Ọlọ́run á fi dáadáa kẹ́ yín náà o. Tẹ́ ẹ ní kí ẹ̀yin bàbá yìí kó túbọ̀ máa dáa, ọmọ rere á gbẹ̀yìn gbogbo náà o. Dáadáa tí bàbá ṣe lẹ̀, Ọlọ́run jẹ́ kó bàjẹ́ láéláé. Gbogbo àwọn àgbàlagbà tí ẹ̀ dúró tẹ bí yìí lọ́tún lósì, bẹ̀rẹ̀ lórí bàbá wa, bàbá ọba, tẹ́ ẹ ro tàtẹ̀yìn, tẹ́ ẹ sì tún ṣe, tẹ́ ẹ ṣe lábẹ́lẹ̀, tẹ́ ẹ tún ṣe lójú gbogbo èèyàn, Ọlọ́run jẹ́ ó kú yín o. Wọn wá ní fi orí náà, wọn ní fi bú yín o.
Ẹ̀yin ìyá tẹ dilé mú bẹ̀rẹ̀ látòrí mọ́mí wa àti Ìyábọ̀ pátápátá, àtàwọn tó wà bí, àtàwọn ọmọ pátápátá, àtàwọn tó wà bí, àtàwọn wà náà wà ní ìlú ọba. Ọlọ́run bá jọ dáadáa tí bàbá ṣe lẹ̀, Ọlọ́run jẹ́ kó túbọ̀ máa jẹ́ òjò ìkẹ́ àti ìgẹ̀ fún wọn nínú sàárè. Àdúrà táyìn ọmọ náà wàá gbà fún wọn, kọ́lọ́ jẹ́ kó máa bá wọn nínú sàárè. Ẹ̀yin fún ara yín, ẹ̀mí gígùn àtàláfíà, Ọlọ́run kò fi dá yín lọ́rẹ o. Kò sẹ́ni tí ó máa sọ nínú yín o. Gbogbo àtà ń ṣe àmì, àwa náà àágùn lẹ́mìí o. Àwa adébíláyọ̀ àpadà síbíláyọ̀. Tó bá tún níjọ́ tó bá tún pé àgọ́ tún yá eléyìí tá à ń ṣe àjọṣepẹ́ fún bàbá o. Láwùlà wàlá kùwátá.
Others described him to be a very sound and quality man in all his doing while he was alive.
Baba was
Tí àwọn ẹnjìníà tó bá lè àwọn ìṣòro wà fún
very pleasant father to all of us. He took every one of us as his children. And he did so well in so many spheres of life. And by the grace of God, some of the successes that we have achieved in life can also be attributed to the mentoring that he gave us.
Well, the deceased who we are celebrating today was my brother. We did a lot in common. He tutored and mentored me, and I was one of the maybe favorite. And in fact, when you go to hereditary maybe history, so we came from the same family.
Bàbá jẹ́ èèyàn tó ní àánú. Bàbá jẹ́ èèyàn tó láàánú. Bàbá nice, wọ́n nice gan. Wọ́n jẹ́ èèyàn tó láàánú, wọ́n kó èèyàn mọ́ra gan. Àwọn kan wà tó jẹ́ pé inú ilé yìí ni wọ́n ti jẹ́ èèyàn, inú àtọ̀dọ̀ bàbá ń bí ni wọ́n ti jẹ́ èèyàn. Ọlọ́run lo bàbá sí wọn ni wọ́n jẹ́ èèyàn láti ara bàbá. Wọ́n pọ̀ gan o, àwọn èèyàn pọ̀ gan o, even throughout Nigeria. Kò síbi tí bàbá dé tó ń ṣàìmọ̀ pé bàbá ní àánú. Bàbá èèyàn ni bàbá. Tẹ́ bá bá ẹkún wọlé bàbá, ẹ̀rín lẹ máa bá jáde.
Ah! Martins Kuye, Martins Kuye, Muritala Muhammad is my brother, brother mi ni o. Ṣó yé yín, brother mi ni, tíṣà mi ni. Ìgbà tó ti ń kọ́ ṣe tíṣà fún wa ló ń jẹ́ all for money. Téèyàn bá ń pè láti kékeré, òun ló máa jẹ́ tiẹ̀ o, all for money. Wá jẹ́ èèyàn re, ẹni tútù, oníwà tútù, ẹni tó nífẹ̀ẹ́, tí ò ní kórìíra. Wo sẹ́kítírì tí bọ̀dá mi tó bá rí jẹ̀dí tó bá ń le má débẹ̀ má débẹ̀, á ní kó fi sílẹ̀, kó máa gbé mọ́ra, kò ní kórìíra. Èèyàn re ni o, ó dẹ̀ ṣiṣẹ́ re, ó tún lu àgbẹ̀wò ṣe, ó fẹ́ bí ṣe, ó tara ṣe, ó tọrẹ ṣe. Ọ̀rẹ́ brọ́dà mi Mr. Lawal, wọ́n jọ wà. Ọlọ́run bá wa forí jì wọ́n, ó gbà kọ̀ọ̀kan gbogbo ohun tó fi sílẹ̀ wọ́n náà ká àdánwò tí o má jẹ́ ó bàjẹ́ lẹ́yìn wọn.
Bàbá jẹ́ èèyàn tó dáa kó tó di pé bàbá kú. Kì í ṣe pé à ń rà fún bàbá o, torí àwọn náà jẹ ààrẹ mùsùlùmí of Àgọ́ Ìwòye nígbà tí wọ́n ń bẹ láyé. Wọ́n dẹ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà sílùú Àgọ́ Ìwòye. Kò sí itú tí wọ́n ṣàìgbé mọ́tò fún pé kólúkálùkù kí wọ́n máa lò ó. Kódà gan, wọ́n á ń pè school kan ní Muslim High School, wọ́n gbé bọ́ọ̀sì fún wọn láti lè fi máa kó àwọn ọmọ school lọ sí school, máa kó wọn padà wálé. Bàbá jẹ́ èèyàn pàtàkì, wọ́n dẹ̀ fẹ́ràn, wọ́n fẹ́ràn mùsùlùmí púpọ̀. Kò sásìkò tí bàbá bá wálé tí wọn kì í darapọ̀ mọ́ wa nínú Central Mosque láti bá wa kírun. Bàbá rí awuyewuye tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, bàbá máa fi sọ́tún, wọ́n á fi sósì, wọ́n á rí pé wọ́n parí ẹ̀. Bàbá jẹ́ èèyàn tó dára nínú Islam.
So GB Martins Kuye spent a very good life and he left behind three legacies that Are known by the people today. The first legacy is politics. He has a political class, and after his death, his political class or community are still remain with him even after death. So also, he left behind religion. After his death, the religion does not die in his house. Members of the family retain that religion, and that religion continue to flourish in his house. And the third one, the legacies of the family. He left behind wife, children, and members of the extended family. Whether you can see any person of his own class, but after his death, that family legacy that he left will still remain as the same. So on account of that, we thank God on his behalf. However, we admonish all the listeners that they should live a good life so that people will be able to say good word of them after their death.
For us, Baba was a selfless, selfless person, you know, imbued with so much wisdom, kindness, love. As a father, he was a great father. You know, showed us so much love, raised us up in a very practical way. Life is not a bed of roses. He never gave us the impression that we have everything easy in life. You know, he taught us, most importantly, to be God-fearing, to know our left from our right, to live uprightly, to live a life of service to our individuals, members of communities, and to people generally, just to be kind. You know, he was a great mentor, and he lived his life, you know, a life of service to his community, to the people of Ifelodun, to the people of Ijebu North, Ogun State, and Nigeria at large. That was the kind of person he is. He was a religious leader, he was a philanthropist, he was an industrialist, a renowned industrialist. And from what people in the town say, you know, his death has left a huge vacuum that has not been filled. We only pray and encourage people to emulate his positive virtues, and may his soul continue to rest in peace.
Wọ́n ṣe bẹ̀bẹ̀ lọ́jọ́ yẹn, ká má purọ́, nígboro ìlú dùn òró. Olúwa ọba àfọ̀rúnkẹ́, ẹni kì í wọ́n ẹni abá kì í kó tara jẹ́ ni.
Láti òtún yè ọmọ ẹlẹ́sìn ní mọ̀dúnmọ̀dún. Bẹ́ẹ̀ délé Àkàndé, bẹ́ẹ̀ ò bá Kàndé nílé, gúdúgúdú àmì àṣẹ ọ̀rọ̀